Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, ah, ó lágbára o. That is another wàhálà tún wà o lọ́dọ̀ kábíyèsí ààfin láàfin ọba. Wọ́n lé obìnrin kan tó ń pè ní ex-wife fún kábíyèsí ìgbà kan rí. Wọ́n ní ìgbà kan rí ló fẹ́ ọmọbìnrin yẹn. Ẹ̀ tí wọ́n ò dẹ̀ sí mọ́. Wọ́n náà pe orúkọ yẹn ní Bòńbàtà. Ex-wife kábíyèsí, wọ́n ní Bòńbàtà ni. Olórí tí kábíyèsí ti fẹ́ kí àwọn tó ti lọ. Ẹnu ijọ́ mélòó yìí la gbọ́ pé ó wá sáàfin. Wọ́n ló wá sáàfin. Tó bá pé ẹ ràn, tó bá pé ẹ gbàgbé, ó dàbí pé a ṣe program yẹn nígbà yẹn tá ṣe iṣẹ́ yẹn. Tán ní woman yẹn wá sáàfin. Tó ní, wọ́n ní Queen Naomi ní kan ṣe pé bẹ́ẹ̀ tó wọ́n ní kábíyèsí sọ fún Naomi nígbà yẹn pé Bòńbàtà ń bọ̀ ní ààfin, pé ó fẹ́ wá ṣe àwọn sacrifice kan tó kù tó yẹ kó ṣe. So wọ́n bá ní ó ń bọ̀. Wọ́n nígbà tó dé, wọ́n láwọn olórí sọ pé, "Ẹ́, kí ni kábíyèsí tún wá fẹ́ fobìnrin yìí ṣe láàfin?" Pé kábíyèsí sọ pé kí wọ́n ní sùúrù, pé ó sáré wá ṣe àwọn nǹkan kan tó kù, pé kíní yẹn ó dàbí pé wọ́n rí ní vision fún pé kó kọjá sí ọ̀dọ̀ ex husband ẹ̀ kó lọ ṣe kíní yẹn kó tó padà wá sí, kó tó lọ sí, kó tó padà sí ilé ẹ̀. So wọ́n ní bí kábíyèsí ṣá sọ fún àwọn olórí nígbà yẹn nìyẹn pé wọ́n níbo ló fẹ́ dé sí. Ṣé kìí ṣe pé òun àti kábíyèsí wọ́n fẹ́ dé sínú ilé kábíyèsí? Kábíyèsí ní no, pé òun sọ fún, òun tọrọ permission lọ́dọ̀ Naomi. Pé Naomi ní kí wọ́n lọ ṣí ibi kíní kan palace, ibi tí wọ́n sọ wípé Naomi fẹ́ dé sí. Pé wọ́n ní kíní kan mọ̀ kíní kan lọ́dọ̀ kábíyèsí bẹ́ẹ̀. Ibi tí wọ́n kọ́kọ́ ti renovate tẹ́lẹ̀ pé Naomi fẹ́ dé síbẹ̀, pé wọ́n kàn lọ ṣí flat kan níbẹ̀, kán jẹ́ kó dé síbẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, a tún gbọ́ yẹn, eléyìí a tún ṣẹ̀ gbé eléyìí ní íńtánẹ́ẹ̀tì ńsìn. Pé kábíyèsí ò, pé wọ́n ṣí ibẹ̀ yẹn fún lady yẹn, ìyẹn Bòńbàtà, pé kó ṣe kíní síbẹ̀, pé kò ní lò ju one week. Tán fi sọ pé ó gbé àwọn luggage wá, ó tún mú security tí ẹ̀ dání. Kábíyèsí ní kì í ṣe pé ó padà, pé ó fẹ́ wá ṣe nǹkan kan kó ṣe tán kó lọ. Bá ṣe gbọ́rọ̀ yẹn, yánmayànmá ń gbà yẹn nìyẹn. So wọ́n dẹ̀ ní bó tán bá ṣe gbọ́ mọ́. At the end of the day la tún gbọ́ lénìí pé ení la ṣe gbọ́ o. Pé wọ́n ní Bòńbàtà yẹn, ó padà wá sáàfin lénìí láti wá sọ fún kábíyèsí pé òun ti lóyún, kó gbóyún wá fún kábíyèsí pé kábíyèsí ló lóyún. Ẹ̀yin èèyàn mi, ah, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Wọ́n ní Bòńbàtà ex-wife fún kábíyèsí kó gbóyún wá pé òun ti lóyún. Wọ́n ní Ashley ṣe. Kí la Ashley gbọ́ báyìí? Wọ́n ní ó ṣe síá 25 fún. Pé níbo ló ti ń gbóyún bọ̀? Ó lọ gbóyún wá láti ìta. Ẹ̀ẹ́n. Ṣé kìí ṣe pé ọgbọ́n tó fẹ́ dá nìyẹn? Tó fi wá ń jọ́ yẹn. Tán ní tí kábíyèsí sọ pé ó ní nǹkan kan tó wá ṣe pé ó wá ṣe ètùtù kan, kó dẹ̀ ṣe ètùtù tán kó lọ. So ṣé ìgbà tí lẹ́nu tí kábíyèsí gbà ẹ́ láàyè tó wá sáàfin, tó fi wá sáàfin wá ṣe ètùtù yẹn. Ṣé ẹnu yẹn ló wá, ẹnu ìgbà yẹn ló wá fi wá lóyún tó wá ń gbóyún bọ̀ lénìí pé kábíyèsí ti fún ẹ lóyún, ó gbóyún wá padà wá fún kábíyèsí. Pé bí wọ́n ní bí Ashley ṣe gbaná jẹ lénìí nìyẹn. Pé níbo la ti ń gbọ́rú ẹ̀? Kábíyèsí kì í ṣe ọkọ tí tòun o. Wọ́n ní Ashley sọ pé kì í ṣe ọkọ tòun ló fún ẹ lóyún. Kó wá oyún tiẹ̀ síwájú. Níbo ló gbogbo ẹni tó fún ẹ lóyún lọ síwájú? Kí ni ká ti gbọ́? Wọ́n ní Bòńbàtà ló ń jẹ́. Ṣé èmi ò kúkú mọ̀ wọ́n? So íńtánẹ́ẹ̀tì náà la ti ń gbọ́. Ọlọ́run ló mọ iye ìyàwó tí kábíyèsí ti fẹ́ rí. Ah! Ó mà ṣe o. Wọ́n ní ó wá o. Tí lẹ́nu ìgbà tí ó wá wá ń jọ́ yẹn, tí kábíyèsí sọ pé ó fẹ́ ṣe ètùtù, tó ṣe ètùtù yẹn, ṣé ètùtù tó ṣe ni oyún tóyún fi fò mọ́ ni? Àbí ìgbà tó fi wá ṣe ètùtù ni kábíyèsí súnmọ́ tí kábíyèsí fi bàjọ́ ní Ní ceremony láàárín ara wọn, because ṣé rí nǹkan tí tó ti ní lójú ju olè lọ, ó máa wà, ó máa pọ̀. Ẹ tún wo irú eléyìí. Kí ni kábíyèsí tún fẹ́ súnmọ́ ọmọbìnrin yẹn tó ti lọ, tó ti lọ, tó ti wà polluted, tọkùnrin míì tún ti lọ, bóyá ilé ọkọ ló wà o, bóyá àtìgbà tó ti fi kábíyèsí lẹ̀ o, bóyá kẹ̀ ó dẹ̀ wà, ó dẹ̀ ń dágbé ni o, àbí kí ni ìtumọ̀ yẹn tó fi di pé ó tún padà wá gbé kí kábíyèsí wá tún fà súnmọ́ ní ẹnu ìgbà tó wà yìí, àbí òun àti kábíyèsí ti ń ríra wọn tipẹ́? Oh God! Ṣé rí ọ̀rọ̀ yìí, ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Ah, bàbá Ọọ̀ni, Ọọ̀ni Ọ̀jájá two. Ah, ah, ẹ wo báwo lẹ ṣe fẹ́ fa wàhálà sílẹ̀ báyìí? Ṣùgbọ́n wọ́n ní Ashley sọ pé lá kì í ṣe ọkọ tòun. Ọkọ ti dọ̀kọ. Ashley nìkan, ó ní kì í ṣe ọkọ òun. Láíláí, wọ́n ló ṣe wèrè fún lénìí, kì í ṣe kékeré. Wọ́n ló ṣe wèrè fún Bọ̀m̀bàtà lénìí, kì í ṣe kèrémí. Pé kó lọ, kó tètè wá ẹni tó fún lóyún síwájú. Wọ́n ní kábíyèsí ò tiẹ̀ tí fèsì. If at all, but mo believe pé kì í ṣe èyí tó wá yìí. Èyí tó wá yìí ò tí ju last month lọ now. Èyí tó wá sí, tán ní Bọ̀m̀bàtà wá sí ààfin. Ṣé ó ti tó last, ó ju last month lọ? Ṣé oyún náà ló ti wá di nǹkan tó ti wá di pé ó gbé oyún padà wá lénìí pé kábíyèsí ló fún òun lóyún? Wọ́n ní ààfin dàrú lénìí, wọ́n sọ bẹ́ẹ̀ o. Wọ́n láàfin yẹn dàrú níbi tí Ashley ṣe gbàbẹ̀ fún. Ẹ̀yin èèyàn mi, eléyìí lágbára o. Eléyìí gàgà tú à o. Àbí ìtumọ̀ eléyìí tí kábíyèsí tó fi di pé tóbìnrin, pé kábíyèsí ò dẹ̀ fojú róbìnrin. Ẹ̀yin èèyàn wa, ṣé wọ́n ní kábíyèsí ò fojú róbìnrin ni tó fi di pé ìyàwó tó tún ti lọ? O ò tún mọ àwọn tó ti gun orí ẹ̀, tó ti ṣe oríṣìíríṣìí pẹ̀lú ẹ̀. Ṣé kábíyèsí ò ní, ṣé nǹkan ń irritate bàbá yìí ni? Mo sorry láti sọ. Ṣé kò ń irritate kábíyèsí ni tó fi jẹ́ pé kábíyèsí máa ní ìyàwó tó ti lọ tún padà wá? Kí ló wà lára, kí ló wà lára àwọn obìnrin ọ̀hún tó máa ń wun kábíyèsí special special? Kí ló dé? Kábíyèsí, kí ló dé? Ẹ dẹ̀ ṣàánú ayé. Ẹ ṣàánú Naomi now. Ah, ó ga o. Ó ga, ó yà wá lẹ́nu. Wọ́n ní kí n gbé wá fún yín, ẹ̀yin èèyàn mi. Ṣé mọ̀ pé ẹ̀yin lè ṣe kí n má fún yín ní àwọn bó ṣe ń lọ. Torí tí a bá dákẹ́, ẹ máa sọ pé àti ẹ̀ mú tuntun, àti ẹ̀ mú kàyéfì, àti ẹ̀ mú system míì wá síwájú yín. Ó ṣe wá jẹ́ pé ẹ kàn dákẹ́, ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ. Torí ẹ ni mo ṣe ní kí sáré gbé bó ṣe ń lọ wá síwájú wa. Sí yín o, kẹ́yìn náà kẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn, kẹ́ dẹ̀ bá wa fi comment sí, kẹ́ fi sínú comment. Ṣé mọ̀ wípé mo máa ń like gbogbo comment yín? Àwọn comment yín tó jẹ́ pé ó máa ń ṣí èèyàn létí, ó máa ń mú inú èèyàn dùn. Àwọn nǹkan tá a mọ̀ tó jẹ́ pé kò yá wa, tẹ́yìn náà bá tún support, a jọ máa ṣe mùkúlùmùkẹ́ láti máa tẹ̀síwájú nínú ọgbọ́n ìmọ̀ àti òye. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi, bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Bye, láyọ̀. Bó bá ṣe jẹ́, bí Bọ̀m̀bàtà lọ gbóyún wá láti ìta ni o. Bí kábíyèsí ló fẹ́ gbé fún un, ló fẹ́ gbé oyún fún un, a máa jẹ́ kí ẹ máa gbọ́. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.